Ọjọ́ nìyàn ṣòwò sínú ajáde àpò. Ṣùgbọ́n àwárí kà á ṣe náà ni pé ọ̀pọ̀ ọgbà òun kì í ráyé gan ìpè lájáde àpò ló gbà múrìn ẹ̀ sí nínú ayé ran. Ṣùgbọ́n àrílóye ẹjọ́ lòmúrìn mọ̀ yàtọ̀ láàárín òun kẹ́ pẹ̀lẹ́ ajáde àpò àtúnkè ṣe án. Ògbàmúrìn ayọ̀ àbèrè gan pé ṣé òkè àkẹ́ jẹ́ ajáde àpò lùgbà kan ní bá ṣiṣẹ́ kì í gbé ó. Ẹ mọ̀ ké òní ti ń lọ, ẹ mọ̀ bí kan lọ ẹ́ sí. Bí ọ̀rọ̀ kan lọ́run rán wòlíì Ágáì kan rán sí ọmọ Ísírẹ́lì níjẹ̀rin ní Ágáì orí 1 ẹsẹ̀ 5 àti 6. Ẹ kàn kíyèsí ọ̀nà rán. Ìkèṣe kan ń ṣiṣẹ́ kan kó kété rẹ̀ sí ajáde àpò. Ajáde àpò ọyọ̀ àṣẹlẹ̀ ọyọ̀ ayọ̀nìyàn lẹ́rùn. Kọ̀nìyàn bá ti mú lóye, kọ̀nìyàn bá ti mú kíyè sára. Ọgbàmúrìn kété rẹ̀ la di lórí èṣù. Àwọn ní bàbá lè ṣeun, ọ̀yà ẹ̀gbọ́n òní ṣeun, a ò ní jẹ́ ọ̀nì kẹta búrẹ́dì lókè odò lébẹ̀ẹ́ rẹ̀, a ò ní ṣeun, oníjọ́jà tòun tà. Ló gbàmúrìn ó yẹ kó láròjinlẹ̀. Wo kétékété kó yí ọ ká, wẹ́ tajà lọ ẹ́ tọ́, ṣùgbọ́n ìgbèsè lè yí ọ ká bá rìn. Láàrin ìró, láàrin kan, láàrin ronú kan, ọ̀nì kan jẹ lé, ó dédé àbọ̀ bá ọ. Wà èdè mú kó lọ́ra ẹ̀ òní. Àṣẹ wá àṣẹ bọ̀gbọ̀n kan bá rẹ̀ àṣàkáǹtì lùgbó ṣe. Wà wẹ̀ mọ kéèké ó lọ lọ́ọ̀ rẹ. Lùgbàmúrìn, wà á rí i pé ònáwó rẹ kó bá ti mọ̀ lakọ sílẹ̀, ọ yóò farajọ ajáde àpò. Lùgbàmúrìn gan, ó yẹ ká béèrè lọ́wọ́ rẹ gan. Ìwọ kò wí ajáde àpò níbà ẹja, kò ẹ́ wo nílò deliverance. Ẹ ṣe deliverance kò nílò. Ó yẹ kí rágan kan gbà nímọ̀ràn deliverance ni. Ó yẹ kán béèrè pé ṣé wọ́n lakọ sílẹ̀? Òṣèkọ́ ti fẹ́ náwó kò lóyìnbó yẹn pè ní bọ́jẹ̀tì. Àbí wọ́n kàn ń náwó ní ṣáṣàṣá. Lọ́ọ̀ ẹ́ tọ́ lọ ẹgbẹ́ oṣù, lọ́ọ̀ ẹ́ tọ́ lọ ṣe okòwò. Ṣùgbọ́n òṣọ́ náà rẹ̀ ni, ṣé ó lakọ sílẹ̀? Ṣé ó lètò? Yàtọ̀ sí èyí ni gan, olòmíràn yẹn, àì pẹ̀lú kó ti sin lọ́hun tó, àì síbẹ̀síbẹ̀, àì wàhálà lè yí, kó ti jáde nínú hospital, bá náà ni mọ́tò òun ní accident, bá lu lé gbóná. Àbèrè lọ́wọ́ rọ ni bá ṣé wọ́n sọ̀dá mẹ́wàá rẹ̀ déédéé. Torí kété ọkọ̀ kó bá nílé yìí ni, kọ́ra dàbí pé ṣe lè ṣù í ṣe ni, ìlàjẹ́ ṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ gbà Ọlọ́run fẹ́ ká kíyèsí ọ̀nà ra. Nínú Ágárì náà kó tẹnu mọ́, ikọ̀ kíyèsí ọ̀nà rán. Kéèṣe kan ń ṣòwò kọjá pé inú ajáde àpò lè bọ́ sí. Wọ fúnra rẹ gan lọ́ àgbẹ̀ kòtò ni sínú àpò rẹ débi pé èèwọ̀ rẹ kó bá ti yí ọ lé, kẹ̀yà gbabẹ̀ ya jáde. Ẹ ṣiṣẹ́ èṣù ló gbà múrìn. Kọ́ni ọba láròjinlẹ̀ kó bá lakọ sílẹ̀, a mọ̀ wípé èèwọ̀ kò ń gbà ó. Ibi bá lẹ́ bá lọ. Mọ́lẹ́ra olè kan, ọjà kò dé látòkè òkun ló gbé kan. Ẹ rèé kí mi á gbé wọn láti ìlú kan lọ sí kejì ká jọ ṣeré lọ. Mo lè gbé wọn sínú mọ́tò. Lérè, ọ̀rẹ́, èyí rèrè my dear. Ìwà mọ̀ wí, èèwọ̀ kò ń ṣẹ́ lẹ́rù ìgbà kò ń dé sẹ́kó. Díbi kò ń rà á, ó mọ̀ mọ́ kó ti ná òní o. Mọ̀já kò rìn rí mo rí wọn nínú gíláàsì. Mi mọ́mì mi, ṣé ìwé lọ́rin níbi kì í hà ní? Torí nípa ẹ̀kọ́ iṣẹ́ mọ́kọ́, àṣírí ó ní mẹ́ à. Mi ṣé ìwé lọ́rin, ìwé lébẹ̀, ṣé bírò náà lébẹ̀, bírò lébẹ̀, mi ká kọ́ lọ́kọ̀ọ̀kan. Mi ìgbà kì í ti dé kò ní. Eye bá ní ná, mi kàn ṣírò rẹ̀. A ti dárúkọ èyí, èló sì ná, a kọ sílẹ̀. A ti dárúkọ èyí, èló sì ná, a kọ sílẹ̀. Ìgbà kì í yéèrè kọ́ kété rẹ̀ tí mi kàn ṣírò kété rẹ̀. Nínú ìwé kan wí ọmọ kan ti ná ni. Àríyá, àmẹ́jèjì ìjọ yẹ á rẹ́rìn, ojú rẹ̀ á rí ṣe mẹ́rin. Nínú gíláàsì mọ́, nígbà mọ́ wa mọ́tò ni lọ wí. Òótọ́ mọ̀ ni ọ̀rọ̀ kan wí ni. Kọ́ bá kan nú bá kì mẹ́kan rántí nínú ọ̀rọ̀, ó ní, ó fẹ́ mọ́ ju ìdá 2 nínú ìdá 100. Lóòótọ́, ẹran ọ̀nìyàn yá láti wí bá wí, bẹ́ẹ̀ mọ̀ kì í gbé ó lọ́ mi, bóyá jáde àpò ni lóòótọ́, ọyọ́ àríbá. Ṣùgbọ́n lónìí mo fẹ́ kọ́ kọ́gbọ́n kì í rẹ sí pé kọ́ bá ti gbé ó làkọsílẹ̀. Kọ́ bá dẹ̀ ti ná wo kété kó yí ọ ká, kó máa ṣèyìn, kó máa dèyìn òreyìn, kó ìyá sunkún wí, ajáde àpò lè bá ẹja ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ ṣàjáde àpò, ààrẹ lakọsílẹ̀ ra, ààrẹ lùṣirò ra, ààrẹ ìwo àyíká ra déédéé bá ṣe ń ṣe, òun ní fa orú bá. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, kọ́ bá lakọsílẹ̀, ọ̀rọ̀ rẹ̀ á lójú, wàá mọ̀ wípé adójú àdúrà kọ́, kọ́ bá mọ̀dẹ̀ sọ̀dá mẹ́wàá rẹ̀ náà, sán kí èṣù máa gbógun ajáde àpò sínú ayé rẹ̀. Ire o.